Go back to their country. Ghana is for us. Ghana is not for any foreigner. No Igbo man can come to this country and intimidate us. This country belongs to us. President Mahama, you came for Ghanaians. You said Ghana first. You said you came for the youth. Please take action now. Thank you.
I don't know. You might be. We can't be dealing with the little criminals that we are having in Ghana and be dealing with Nigerians too. No. So Nigerians must go. The government, the politicians have to do something about it. If they know that they have taken money from Nigerians, they better return it and do something about it. And the immigrations, they should stop giving Nigerians Ghana passports. They should stop.
Nigeria ni ɔnyɛ ne hwee. Ɔsɛ, "I will kill you." Wowɔ bi kurom wo so will kill you. You go to your country, go back to your country and go and kill your fathers and your sisters. Criminals, fraudsters, you go to your country back. Nigeria must go. Mr. President must go.
Nigeria, all the other foreigners in our beloved country, our motherland, Ghana, we said Nigeria and all other foreigners must go.
Ti rí bó ṣe ń lọ, ó ti lẹ́tìkẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣe rí bí gbogbo ẹ ṣe ń lọ tó ti dojúrú? Ẹ jọ, what is wrong with the Igbo people? What is the matter? Why are they chasing them all over the whole world? Even within Nigeria, they are chasing them. In within Africa, they are chasing them. Even in Europe, they are chasing them. In Asia country, they are chasing them. In Pakistan, they chase them. What is the matter? Can't you see that the Igbo people, you need to hold a meeting and tell yourself the truth? Ask yourself, what are the things that you are doing that are making people to run away from you, that they don't want to associate with you? It is getting out of hand. Àsìkò ti tó fún ẹ̀yin ọmọ Igbo. I think the time has come for Igbo people to gather together and talk the truth to yourself. You need to tell yourself the truth. Don't wait for any other tribe to tell you. And as for Yoruba, if Yoruba today wake up and said enough is enough between Yoruba and the Igbos, the Igbo people pushed us. You pushed us to the wall. We have no choice. You left us with no choice than to face you this time around. We have tolerated Igbo insult, embarrassment, cursing, and every bad, bad thing that you have been saying about Yorubas, even on our own land. And to make it worse, you wrote a book on behalf of Yoruba that you are the owner of Yoruba land, that you are the people that funded the Ife, Ile Ife before. I mean, what are you up to? And you are still expecting Yoruba to be calm with you guys. We are going to chase you away just the same way the Ghanaians are chasing you. Just the same way the Pakistan are chasing you. Just the same way the Asians are chasing you away. Look at it. Ẹ jẹ́ ká sáré wọ bí. Nigerians must go. Ghanaians protest alleged prostitution, ritual killings. Some Ghanaians have protested against Nigerians for allegedly engaging in mass prostitution and ritual killing in their country. You see? The protesters in their large numbers were seen wielding placards with various inscriptions such as "Armed robbery and violent attack must stop. Our health is at stake due to mass prostitution who protect the rights and freedom of Ghanaians. Nigerians are buying and using people for rituals." Hey.
Our kids are getting missing because of Igbos, among others. They also display a picture of a man who was allegedly kpied by a Nigerian in the Accra area of the country. Can you imagine? Ǹjẹ́ ó yẹ ká rí láàrin àwa ọmọ Yorùbá tó màmá wa máa sọ wípé ṣe làwa Yorùbá ń play tribalism lórí ibi tí ọ̀rọ̀ ọmọ Yíbò dé dúró? Ṣé ọmọ Yorùbá náà ló tún lọ lé wọn ní Ghana? Ṣé ọmọ Yorùbá náà ló tún play tribalism tó lé wọn ní Asia country? Àbó rí fídíò yẹn? Ṣé ọmọ Yorùbá náà ló tún sọ pé wọn ní fún wọn náà ní grant wọn ní entry sí Pakistan tẹ́lá practice tribalism? Yes, the Igbo named Yoruba Ronuku and Yoruba bigotry. And you know what? At this point, we love that name, the Yoruba bigotry and the Yoruba Ronuku. We love it so much. If Yoruba that accommodated you guys, give you life, today we became a Yoruba bigotry, then so be it. You that you cannot even lease your own land, talk less of your own whatsoever in Igbo land, to even the same Igbo people that you call yourself. What should we call you guys? Hello? Ọ̀rọ̀ yẹn ò tí ì tán bẹ́ẹ̀ o. Tún ìwà wo fídíò.
This is Anambra State. We have run away from our communities. They have been hiding this thing from the public, but I have to bring it. This video was done on 15 of this month, July 2025. This is Anambra State. We have run away from our communities. This is not the only community. This is Iseke, Orlu, Ihiala local government. There are also part of Orlu in Imo State, which is the biggest local government in Imo State, where Rochas Okorocha came from. Both the Orlu in the part of Imo State, nobody is living in that community again. But this one that you are seeing on the video is the part of Orlu in Anambra State, which is Iseke. If you go, 95% of people from this community has run away. Nobody is living in this community again. They have abandoned their houses, their shops. If you go to Lilu in Anambra State, 100% of people in Lilu in Anambra State have run away. If you go to Lilu, it has become desert. Nobody is living in Lilu again in Anambra State. And some part of Imo State also affected. This is the truth that have been hiding from us, from the public, not from us. And I decided to bring it to social media today. Please, Nigerians, the people that are terrorizing us are not Fulani. People that are terrorizing us are not Hausa. People that are terrorizing us are not Yoruba, nor other South South. The people that are terrorizing us are Igbos, our own brother. And if you lie, may the Almighty strike your family to death. If you say that this thing is lie, may the Almighty judge you and you will die with your family. This was done by own family, our own brothers, Igbo brothers.
Guys, so this video I'm making now is about Igbo people. Now, Igbo people, we are clamoring that we want Biafra, we want Biafra. See, I'm making this video on behalf of Imo State ladies. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single because, number one, we don't even love ourselves in Igbo land. Do you know why? Anambra and Enugu people have sworn that they will never get married to Imo State ladies. So when you grant Igbo people Biafra, that means automatically all Imo ladies will be single because these people don't want to get married to us. So it's better people don't give us Biafra so that we go dey marry Yoruba people, they go. If you give us Biafra now, Anambra and Enugu no go marry us o.
They no go marry.
So Now, if you people grant Igbos Biafra, that means automatically all Imo State ladies will be single. We no go see husband because Because number one, Enugu people
No go see o.
This video wey you dey see now, you see say both of them na dem be Igbo, no be Yoruba, no be Delta Igbo abi anything. Confirm Igbo people. You dey hear wetin that sister talk? The reason why wey dem no join Biafra na because of this thing. They say nobody go marry them because even Anambra and Imo, dem no dey marry themselves. If Igbo man come marry you, my sister, say Yoruba, he no marry you because he love you. He marry you because of their evil agenda. Eh, now I know say many of Yoruba people will say, "Ah, Dara, tribalism, ẹ fi Yíbò lọ́rùn lẹ̀." Lọ sí orí YouTube kó lọ wo èpè burúkú tí wọ́n ń gbé gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ṣẹ́. Lọ sí orí YouTube, gbogbo channel wọn, kó lọ wo gbogbo èpè, èébú, insult. Kò sí orúkọ burúkú tó wà láyé tí wọn kì í gbé gbogbo ọmọ Yorùbá àti gbogbo leaders wa ṣẹ́. They hate us with passion. They cannot hide it. Now, ìwọ wá expect ọmọ iye ọdún tó ti ń ṣe kínní tí gbogbo wa dákẹ́. Ní ìsìn tó ti wá tán wa ní róró, tó ti sún wa kàngiri, àwa rí lẹ́yìn láàrin èèyàn mọ àlè ọlọ̀tẹ̀ láàrin wa tẹ́ ẹ̀ sọ wípé ẹ̀yẹ ìṣe ni wọ́n hate wọn. Why don't you call them? Call them, kó bá wọn sọ̀rọ̀, kẹ́ advice wọn pé they should stop it. And as it is now, ó ti start now.
It has get started now. Na so e go dey go, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ṣebí Soludo, one of their governor, Anambra governor, I think, some weeks ago came out and told us, the whole wide world, that when if they arrested 100 kidnapper in Anambra today, 99.9 of the kidnapper are from Anambra, they are Igbos. Wetin if you say na lie? Because all the Igbos, they begin dey insult the man. Now, wetin this brother talk now, no be the same thing? So all of them don run comot for Igbo land, for Anambra, na Lagos all of them come, Yoruba land. You dey see am? Ibẹ̀ nìkan kọ́ là ń lọ o, ibẹ̀ nìkan kọ́ là ń lọ o. Ṣé rí gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí? Èmi ò kì í ṣe ọmọ àlè tí máa fọwọ́ sí júwèé lé bàbá mi. Yorùbá àwà accommodating, àgbà àlejò, agbẹrú, agbọmọmọ́ra. Kò sí nǹkan tí a kì í gbà lọ́wọ́ àlejò. A tún máa máa bára wa jà láti lè please àlejò, níbi tí Yorùbá fẹ́ràn àlejò dé nìyẹn. Ṣùgbọ́n nígbà tẹ́tí wá rí, tẹ́tí wá ń take care for granted, tẹ́tí wá ń rí as a weakening point fún àwa Yorùbá láti finish wa, then a ní hesitate láti gbọ́n gbogbo yín dànù, láti jẹ́ ká ẹ mọ ibi tí ẹ dé, kẹ́ ẹ ti pẹ́ kán bí yín kán forí yín sọlẹ̀ sílẹ̀ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, à jẹ́ kẹ́ ẹ mọ àyè yín. Mo fẹ́ kó lọ wò ó wípé ní Ìlọrin lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń rí bẹ́ẹ̀ tí wọ́n sọ Yorùbá tán sọ gbogbo ẹ̀, wàá máa wò wípé original ọmọkọ Yorùbá ni wọ́n láéláé. Mo fẹ́ kó o wo fídíò tí mo fẹ́ gbé wọlé, kó o listen sí dáadáa, kó o gbọ́, kó o wo akíyẹmí ara ẹ̀. Wá wojú woman ọmọ Ìlọrin yẹn tó ń sọ wípé orin tí wọ́n ń kọ yẹn o, ó ní orin ìbílẹ̀ àwọn Fúlàní tí ọmọ wọn bá fẹ́ lọ sílé ọkọ ni. Wojú obìnrin yẹn, kó lọ wojú ìyá Kìsẹ̀tì, ṣó yàtọ̀ síra wọn? Fúlàní pọ́nbélé ní ìyá Kìsẹ̀tì. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́jọ́ ọmọ aládé tẹ lọ́n korí sábẹ́, ọmọ ẹrú ni yín. Ẹ wo ayé yín lóde, ẹ rí bó ṣe bá ayé yín jẹ́. Wọn ò ní good agenda fọmọ Yorùbá kankan. Wà lọ wo fídíò yẹn.
Ṣé wọ́n máa ń fún yín ní position?
Wọ́n fún wa ní position, wọ́n máa fún wa ní SA to the governor, EA to the governor.
Ẹyọ kan ṣá?
Kì í ṣe ẹyọ kan o.
Mélòó ló fẹ́ fún yín?
Tí Oyinlọlá ẹ, ti Adeleke yìí, a fẹ́ ní SA wọ́n fẹ́ tó mẹ́rin.
Mẹ́rin.
Wọ́n ṣe fún wa náà, wọ́n fún Ibo.
Ẹ wọ́n fún Ibo?
Wọ́n fún Ibo.
Ní Ọ̀ṣun?
Ẹ ìkan wà lóṣogbo, Honourable Elijah.
Ọmọ Ibo ni?
Ibo ni.
Wọ́n dẹ̀ fún ní.
Wọ́n fún ní SA to the governor. Kò sí rọ́ńbẹ̀ náà.
Wọ́n ṣe ní kó lọ jẹ́ nílùú ẹ̀.
Ẹ ṣe bá àwọn èèyàn wọn náà wà lọ́hùn tí wọ́n fi wọ́n jẹ, ṣèbí Nigeria is one.
Nigeria is one.
Wọn kálukú mọ́lé bàbá rẹ̀ ni.
So ní Ọ̀ṣun yìí, Ibo ń jẹ, Yorùbá ń jẹ.
Ẹ bọ́ẹ̀ náà lórí ní Kano, lórí ní Sokoto.
Níbo ní Kano? Níbo ní Kano?
Ah, mo lè sọ̀rọ̀ lórí ti Sabongeri.
Sabongeri.
Kò sí Haúsá kankan, Haúsá Fúlàní tí ó lọ bẹ̀ tó lóun fẹ́ contest.
Ní Sabongeri.
Exactly.
Sun bar wa.
Igbo and Yorùbá.
Náà ń jẹ́ ń bẹ̀.
Ẹ tí Igbo bá ṣe councillor, Yorùbá ó ṣe super. Tí Yorùbá bá ṣe super.
Su ina su Hausa fa, su Hausa fa.
Hausa sun rike cikin gari.
Ẹ lè kọrin?
Mo lè kọ díẹ̀ náà.
Ẹ irú orin náà kọ fún wọn.
Èmi máa ń like bẹ́ẹ̀, orin tí mo máa ń sábà kọ. Mo máa ń sọ pé ẹ má pè wá lálejò mọ́, àwa yìí la lè lù, torí àlejò ní sìkẹta ìlú.
Àlejò kì í ṣe kíni?
Àlejò ní sìkẹta ìlú.
Àlejò ní ṣèkẹta ìlú.
Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Ṣé ẹ̀yin lórúkọ Yorùbá?
Ṣé mi? Àmúní.
Kí ló lórúkọ Yorùbá yín?
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá. Bọ́tẹ̀ lóríkì o.
Mo lóríkì.
Olóríkì, ẹ lóríkì, Haúsá lóríkì.
Ah, mo fowó ra ni. Ní tó bá wo lówó ní ó fowó rẹ̀ rà.
Ó yá, kí lóríkì yìí?
Ológbòjò ọmọ àríkéyàn Àlàdé, bíbí rẹ̀ ò sí fowó ra.
Bíbí Àlàdé.
Ẹ̀yẹn rí dà.
Ẹ máa wọn kan, ẹ máa wọn kan. Fẹ́ kẹ́ rí nǹkan kan ni o.
Sálámù onílé ọmọ lẹ́kùn, ẹ̀dẹ̀ ọmọ lẹ́kùn, ṣé bí mo sálámọ̀ lẹ́ẹ̀kan.
Orin kèǹgbè yìí, a bá a lọ́wọ́ àwọn tó bí wa. Orin ìbílẹ̀ ni.
Máa gbọ́.
Àwọn Fúlàní máa ń lò tá a bá fẹ́ ṣègbéyàwó fún àwọn ọmọ.
Fúlàní.
Ó ti wà tipẹ́tipẹ́.
Ẹ jáde wá wò wá. Ẹ jáde wá wò wá. Ẹ jáde wá wò wá. Ilé ìyá àwa ọba. Ilé ìyá àwa ọba.
Orin kèǹgbè, orin líle ni. Tẹ́nìkan bá síwájú tó gbé kalẹ̀, àwọn tí ń bẹ lẹ́yìn wọ́n bá gbé.
Ẹ máa gbọ́ o.
A bá a lọ́wọ́ àwọn tó bí wa. Orin ìbílẹ̀ ni táwa Fúlàní máa ń lò tá a bá fẹ́ ṣègbéyàwó fún àwọn ọmọ.
Ẹ lè má gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa, mo fẹ́ kẹ́ tún gbọ́.
Ìyàwó sá lọ bìkan. Táwọn bá kú bí ọ̀la.
Fẹ́ rewind ẹ̀ fún yín.
Táwa Fúlàní máa ń lò tá a bá fẹ́ ṣègbéyàwó fún.
Ẹ jẹ́ ká tún gbọ́.
A bá a lọ́wọ́ àwọn tó bí wa.
Ẹ ká tún gbọ́.
Orin ìbílẹ̀ ni táwa Fúlàní máa ń lò tá a bá fẹ́ ṣègbéyàwó fún àwọn ọmọ.
Nǹkan tí mo kàn fẹ́ point out lára fídíò yìí nìyẹn.
Ìwọ náà listen sí fídíò yẹn dáadáa. Tó bá wo woman yẹn dáadáa tí ó jẹ́ Fúlàní tí wọ́n ń kọ orin tó ń lùlù yẹn, tí wọ́n interview, tó ní orin ìbílẹ̀ wọn, tó bá àwọn orin ìbílẹ̀ àwọn Fúlàní tí wọ́n bá fẹ́ sin ọmọ wọn lọlé ọkọ ni. Ìwọ wo picture woman tó ń sọ̀rọ̀ yẹn tó wọ green yẹn nínú fídíò yẹn, wàá rí. Fi face ẹ̀ kó lọ gbé sí ẹ̀gbẹ́ face Ìyá Cassette, ṣó yàtọ̀? Fúlàní pọ́nbélé Ìyá Cassette. Ẹ̀yin tẹ́ ijó lóríire ọmọ ọmọ ìran aládé, ọmọ ọkọ, ẹ wá lọ ń fi orí sí abẹ́ ọmọ ajífìtọ̀ màálùú wẹ́nu. Ẹ wo bí tẹ́ sọra yín dà, ẹ wo nǹkan tẹ́ sọra yín dì nítorí àbòsí àtọ̀tẹ̀. Àwọn tó yẹ kí wọ́n wá máa forí sábẹ́ yín, ẹ̀yin wá lọ ń forí sábẹ́ wọn. Ẹ rí bọ́n ṣe bayé yín jẹ́, tó ṣe fi ọ̀rọ̀ tó fi bayé yín jẹ́. You think she loves you, right? Ẹ mọ bó ṣe ń lọ. Ẹ má ṣàbòsí àtọ̀tẹ̀ yín, ẹ̀yin lẹ́nu ìyá yín náà. Ìyẹn nǹkan tó bá gbọ́ ohun tí Haúsá yẹn sọ, ó ní ká má pè wọ́n lálejò mọ́, àwọn yìí náà nílùú ṣọ́ráyé. Ẹ̀hẹ́, ó tún ní oríkì, ó lóun fi owó rà á ni. Ó ní ní ìlú Ọ̀ṣun, ó ní àti Ìgbò àti Haúsá, wọ́n jọ ń ṣe ìjọba Ọ̀ṣun ni. Ìmọ̀lẹ̀, bàbá ìmọ̀lẹ̀, pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ́ pè mí lórí fídíò tí a ṣe sometimes ago, tí wọ́n yí orúkọ Charlie Boy àtàwọn orúkọ padà sí orúkọ ọmọ Yorùbá, nígbà tá ní àwọn ológo ọmọ lọ́lọ́kan òjọ̀kan, àwọn àgbààgbà wa tó ti lọ àti àwọn tó sì wà ń bẹ, àtàwọn ológo ọmọ tó wà nílẹ̀ Yorùbá tá a lè máa gbé sórí bíi háràhárà. Èwo làbọ̀rọ̀ gbé orúkọ lórúkọ tó tún máa ní wá lára lé lórí? Ẹ jẹ́ kán lọ promote orúkọ wọn nílẹ̀ bàbá, ní ilẹ̀ wọn. Ẹ jẹ́ káwa promote tiwa nílẹ̀ wa. Èèyàn tí ò bá ti like àlejò, tí ò bá ti like, kó pọ̀ sókè rajà. Kò ṣe dandan kó gbélẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí nǹkan tí ẹ̀yin ọmọ àlè àárín wa tẹ́ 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 like àbòsí. 1 billion yóò lè ṣe nǹkan kan. Nǹkan tá máa ṣe, nǹkan tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀, nítorí wípé àwa náà ń gbèlú onílùú. Àdẹ sọ wípé torí àtijọ́ ọmọ onílùú ká máa kígi bọ àwọn ọmọ onílùú lójú. I abide by their rule and regulation. Ṣùgbọ́n àwọn àlejò Yorùbá ló wà accommodated jù ní the whole of Nigeria. Wọ́n wá take it for granted, wọ́n ti wá rí as a weak point, wọ́n wá fi ń nà wá lẹ́gba. Àwọn ni wọ́n push wa débi tadé lẹ́ni, and there is no going back on this issue. Àti jí nìyẹn, àsùnmọ́ a máa correct gbogbo mistake yẹn tí ò ní kù kan. A máa correct ẹ̀ tí ò ní kù ẹyọ kan. Ṣé ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ bẹ́yẹn? Ṣé ti rí? Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká túlẹ̀ bàbá wa ṣe. Àwọn kan pè mí, wọ́n ní kí àwọn governors tó kù kí wọ́n dìde, kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣé bàbá ìmọ́lẹ̀ tó jẹ́ pé second wife wọn Ngozi ni, àbí Ọ̀yọ́ State, ìyàwó wọn, wọ́n ní Yíbò ni, wọ́n nínú ni, wọ́n níná ni o. Ṣùgbọ́n síbẹ̀ àì lè ṣe gudugudu méje yàyà mẹ́fà. Now, ní ọjọ́ Sunday, August 3rd, mo fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin ìyáláyà àti baba ńlá bàbá mi nílẹ̀ Yorùbá, Yèyé Dára Ọmọlúàbí family á gbé ètò kan kàǹkà kalẹ̀ ní ìlú Ìbàdàn ní NUJ Hall. Bẹ́ẹ̀ ni, tó máa loud. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa jọ ń fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ ní online? Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín máa ń pè wọlé wípé a nídìí àwọn group tó máa dìde, tó máa bá wa máa gbé kinní tó máa ká gbogbo ilẹ̀ Yorùbá? Èyí ni Ọmọlúàbí family ta rò wípé yàtọ̀ fún pé à ń sọ online, ọ̀nà wo la lè gbà láti fi tàn káàkiri irú ìtàn burúkú tí àwọn ọmọ Yíbò ń pa wípé àwọn náà tẹ Ilé Ifẹ̀ dó? Ọ̀rọ̀ yẹn ó wà ń bẹ̀. Nǹkan tá a fẹ́ discuss, àwọn lecturer tí wọ́n good ní history, àwọn baba ńlá baba wa, àwọn àgbà kàǹkàǹkà, gbogbo wọn náà ń bọ̀ àtàwọn aráàlú láti sọ wípé irọ́ ni o, Ìgbò kan ló kọ́kọ́ tẹ Ilé Ifẹ̀ dó, pẹ̀lú gbogbo history burúkú tí wọ́n pa àti ìwé òfò tí wọ́n ṣe kalẹ̀ tí wọ́n fi fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Ìkejì, lórí security ilẹ̀ Yorùbá, à á sọ̀rọ̀ nípa ẹ̀. Agric wa, mo ti ṣàlàyé fún wa pé wọ́n ní gbogbo àwọn ibi tó yẹ ká ti register, gbogbo ibi tó yẹ ká gbé ìgbésẹ̀ sí, gbogbo ẹ̀ là ń ṣe lọ́wọ́. Gbogbo ẹ̀ náà la máa sọ ń bẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá wá wà ní ìlú Ìbàdàn, anywhere tó bá wà, tó bá rọrùn fẹ́ láti darapọ̀ mọ́ wa, ní ọ̀sán la máa ṣe ní NUJ Hall ní ìlú Ìbàdàn. Wá darapọ̀ mọ́ wa o, kó lè mọ̀ wípé kì í ṣe wípé ká kàn jókòó sàn láì ká máa sọ. Àtúntẹ̀síwájú pọ̀. Ọ̀nà wo ni gbogbo nǹkan tí ìwà àtẹ̀mí jọ ń discuss online ló fi máa tàn káàkiri ilẹ̀ Yorùbá? Torí wípé àtúnṣe ilẹ̀ Yorùbá òun ni ìwọ àtẹ̀mí gbé dání gẹ́gẹ́ bí ọmọ kan. Iṣẹ́ ti yá. Mo ti sọ fún wa pé iṣẹ́ yá, iṣẹ́ ló wà nílẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn pé gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ àtijọ́ ń ṣe é. Ilẹ̀ Yorùbá sì gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀ o. Má gbàgbé láti bá mi share fídíò yìí síta, bá mi share kó kan gbogbo àwọn èèyàn lára. Jẹ́ ká pàdé níbi comment section. Tó bá ní Further information àbí question tí o fẹ́ béèrè concerning program ní ìlú Ìbàdàn ní August 3rd, má hesitate láti pè mí àbí kó fi síbi comment section, màá reply yín. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára kó owó ni mò ń jẹ́. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀ àárín wa. Greatest Yorùbá land, great. Má gbàgbé láti bá mi share fídíò yìí, má sì gbàgbé láti bá mi like. Bye for.